My beautiful and amazing people, still on justice for Mohbad. Hey, hey. E don finally burst o. Wunmi Cynthia Adebanjo and her brother Damola has finally been exposed inside this very update wey una wan watch. So, my people, this is deep. You're about to hear what you have not heard before. My people, things really dey happen for inside life. Make I no take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl Rekis, na me dey bring una latest and latest ogbonge tori. If you never subscribe to this channel, please and please subscribe. Click on the notification bell so that they go notify you anytime we drop tori tori like this. To our returning subscribers, may God continue to dey bless una, replenish una pockets for always supporting this brand. Let's go there, guys.
Stop appreciating people. Leave emotional aside. Follow your heart. You are looking for justice for Mohbad. The justice you are looking for is not for Baba, not for Mama, not for Wunmi, not for anybody. It's for the Mohbad. Baba Mohbad is not a public figure. Mama Mohbad is not a public figure. Wunmi is not a public figure. Even you are not the fans of Mohbad before Mohbad kpai. You are not the fans of Mohbad. Most of people, they are fighting for Mohbad today. We are not the fans of Mohbad. I didn't even know Mohbad when he was alive. But we don't want this thing to happen again. That is why we came out to fight for this boy. Because if we leave this guy like this, we didn't got justice, another thing will happen. That is why you need to leave Baba aside, leave Mama aside, leave everybody aside. Be balanced like a Billy Bra. Be balanced. Tó bá ń bú Wùmí ní àwọn ọ̀nà míì tí bàbá bá ń tọ̀, tó fi bàbá lẹ̀, tó ń ṣépè fún Wùmí, tí bàbá náà dẹ̀ tọ́ irú pasẹ̀ yẹn bọ̀, tó rí pé orí mọ̀ pé inú ilé ni Mohbad kú sí, ọwọ́ Wùmí ló wà, ìyẹn ò mí pé kó ṣépè fún, kó wá máa praise bàbá. You can correct bàbá as well pé jẹ́ ká rí bí bá ọmọ yìí náà wí, ẹni tó pa ọmọ rẹ̀, jẹ́ ká rí bí bá wí. Be balance. Tó bá wá mọ̀ pé ò ní sọ, má ṣe má bá ẹnìkan jà. Ẹ jẹ́ ká continue justice yẹn. So don't fight for anybody. Baba is not a public figure before Mohbad kpai. You are not the fans of Baba, but now today Baba is calling you, you are the fans of him. Ọmọ rẹ̀ gan ò kí ṣe fans ọmọ rẹ̀, but bàbá ń pè é ní fans. Ni mo fi ní ẹ jẹ́ ká fi bàbá lẹ̀, ẹ jẹ́ ká fi màmá lẹ̀. Let's face the reality. Mohbad gangan ni, torí kò sí tó ṣe bàbá, kò sí tó ṣe màmá. Tá a bá sọ pé kán sopọ̀, tá a bá ní pé kí wọ́n lè bára wọn sọ̀rọ̀ pé kó lè rí nǹkan béèrè lọ́wọ́ ìyàwó rẹ̀, tó bá ní rárá, let's leave them. Tí Wùmí bá pariwo, Wùmí wá ṣe DNA test, ó gbúdọ̀ ṣe DNA test ni. Tí Wùmí bá lóun ò ṣe DNA test, tó bá gbé òkú tó ti kú, tó lòun ní bàbá ọmọ, tó ní bàbá Dàrósà, òun ló di bàbá baby tẹ́ tí béèrè látijọ́ pé ta ni bàbá baby, tó wá padà gbé òkú tó ti kú látọdún gbọ̀n tó gbé jáde fún yín, tó wá lòun ní bàbá baby, ẹ má bàa jiyàn. Let's face the reality. Tó bá jẹ́ bàbá ló sí mọ́ lórí, ẹ jẹ́ ká filẹ̀. Ṣùgbọ́n á béèrè lọ́wọ́ bàbá tán bá dá bàbá lẹ́jọ́ pé bàbá, ìwọ ló pọ̀ mẹ́. Á béèrè, ó ní béèrè àpì ni kí nìdí tẹ́ fi lóòní só bá wọn gbénú ilé bọ̀. Bẹ́ẹ̀ ṣe ń sọ yìí ní ìsìn náà, ẹ̀ tí ì lè mọ ibi tẹ́jọ́ lọ ni mo fi ní ẹ má dájọ́ lórí ohunkóhun. Ó lè ṣe màmá, ó lè ṣe ìyá Wùmí nígbà máa símọ́ lórí. It can símọ́ anybody on orí àti head kanú èbó yẹn kẹ́ wélé tó bá correct kẹ́ lẹ́pọ̀ àwọn ògbé èbó ń bí. Hey! Now, ìdí ni pé bàbá lè ní informant nínú ilé tó rán níṣẹ́ bí tí ó ń jábọ̀ fún. Ìyá Wùmí lè ní informant nínú ilé tó ń jíṣẹ́ fún níṣẹ́ bí. Ọ̀rẹ́ ìyá Wùmí, ìyá Mohbad lè ní informant nínú ilé tí kì í sí ọmọ rẹ̀ gangan, lára àwọn boys tó parí iṣẹ́ Mohbad tó ń jíṣẹ́ fún. Àwọn ọ̀rẹ́ tó wà níta tí wọ́n ná kiri, wọ́n lè ní informant nínú ilé tí wọ́n ń jíṣẹ́ fún wọn. Ó dìgbà tá a bá ṣiṣẹ́ yẹn dójú àmì láàtó mọ̀ ṣé bàbá ni, ṣé màmá ni. Ẹ mọ̀ àtàwọn tí Wùmí tẹ́ ní bàbá rẹ̀ ló pa ẹ̀ tí ì lè dájọ́, torí pé àti ìṣiṣẹ́ yẹn dé ọ̀dọ̀ àwọn tí ó yẹ kán gbé wọn síta, àwọn tí wọ́n tú àṣírí síta pé lágbájá báyìí ni ń ló pa. Since tí bàbá ò gbénúlé.
Tí Sam Larry ò gbénulé, tí bàbá ò gbénulé, tí Naira Marley ò gbénulé, Ìyábọ̀ gan kò gbé bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ tó wà ńlẹ̀. Prime Boy kò gbé bẹ́ẹ̀, kò tẹ̀lé wọn débẹ̀. Àwọn tó wà nínú ilé òun là á mú. Tá a bá mọ́ lé àlèrò lè ta mú. Double tap your screen tó bá ṣe ń like ètò yẹn tó ń ṣe. Nígbà tẹ́yìn bíi 240 kìíní kan wá bí tẹ́yìn 16, mo wà lára àwọn 16 tó sí ètò òun. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, mo wà lára àwọn tó sí ètò òun, ṣùgbọ́n ò ní mọ sàárì ọmọ tó bá ṣe ń ṣíà rẹ̀. Ìpọ́njú ayé ò ní délé bọ́ ẹ. Bí ọdún ìṣó ń lọ sópin, mo ní wọn ò ní gbé pósí ikú wá ká ẹ mọ́lé lórí ọmọ, wọn ò ní pè mí náà ní pé aburú lórí àwọn ọmọ mi. Tẹbí tará mi, mi ò ní jì sọ́fìn ayé. Olólùfẹ́ Tẹ́ni ọmọ ológo ẹ̀ ní jì sọ́fìn. Ẹ máa kọ́ ẹ̀kọ́ lójoojúmọ́. Máa tẹ́tí sí ọ̀rọ̀ tí Dàmọ́lá sọ. Dàmọ́lá ọmọ Jọ́mbù Adébánjọ, ìgbà tán ti parí, tán ti mọ irúṣẹ́ ẹbí tí wọ́n ṣe fún Mohbad, ó lọ pààrọ̀ orúkọ rẹ̀, ó yọ Jọ́mbù, ó yọ Adébánjọ kúrò ńbẹ̀, ó lóun Àkànní ká yí ọ́. Ní ìgbà tí Dàmọ́lá ti ń bẹ̀rẹ̀ bọ̀, tó ti fẹ́ gbaṣẹ́, nígbà tán ti mọ̀ pé jà ti ń ṣẹlẹ̀ láàrin Wùmí àti Kẹ̀rímọ́, torí Kàrímọ́ ni ẹni tán kọ́ ń lò as a game, tó náà mọ̀ pé wúrúwúrú tiẹ̀ ti pọ̀ jù, kì í farabalẹ̀. Wọ́n wá ń use yẹn náà, bó ṣe ń use ẹ̀ náà fún lẹ́gba o, bó ṣe ń use ẹ̀ náà fún lẹ́gba o. Ìyẹn wá wò pé ṣé ẹ̀ ya wèrè, ẹ̀ ń gbéṣẹ́ fún mi, mò ń ṣàánú yín, ẹ̀ tún kẹ́gba tì mí, kí ló ṣẹlẹ̀? Ṣé mo jẹ́rú ni? Ẹrú náà máa ń ṣe báyìí náà. Ẹrú lẹ̀ máa rán níṣẹ́ tẹ́ fàdálé lọ́wọ́ pé yẹ lọ́ máa gé ko lọ, tẹ́ ẹ̀ ní fún lóúnjẹ, tẹ́ ẹ̀ ní fún lómi, tẹ́ ẹ̀ ní fún nísinmi, tẹ́ ẹ̀ tún máa kẹ́gbà tí. Rárá, omi ò ṣiṣẹ́ ẹrú mọ́. Ìyẹn yọra. Àtìgbà yẹn ni Dàmọ́lá ti bẹ̀rẹ̀. Ìgbà tí Kẹ̀rímọ́ kọ́kọ́ yọra ńlẹ̀ ni Dàmọ́lá kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí TikTok, lórí Instagram ló kọ́kọ́ post síbẹ̀ tó bú bàbá lọ́ra àyè. Kí ló wà nídìí ọ̀rọ̀ ẹ̀? Irú Dàmọ́lá tó ń sọ àwọn ọ̀rọ̀ wọ́yọ̀ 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 lẹ́nu, after all, tí bàbá Mohbad ò ní lọ́ọ̀yà, àwọn boys tó wà nínú ilé Mohbad, any boys, any boys, I'm still repeating it, tí mi wá bá ń gbọ́ kó tẹ́tí ẹ̀ kó máa gbọ́ tó bá ń ṣiṣẹ́ dáadáa. Tí mo sún Odùmọ̀ṣù bá ń gbọ́, Mr. Taiwo Odùmọ̀ṣù, tẹ́ bá ń gbọ́ mi, I know we are together, but torí ọ̀rọ̀ Mohbad ló fa kanta láàrin mi àti yín, torí I don't play with anything, I don't play, mi ò gbà, I don't, mi ò gbà, mi ò ní kẹ́ ẹ má ṣiṣẹ́, but action lèmi máa, èmi like ẹni tó lá action, because mo mọ̀ pé ẹ̀ gbé Nàìjíríà. That's why tí mo fi ní why ẹni tí ò gbé Nàìjíríà, báwo ni ẹni tó wà ní òyìnbó ṣe máa kanta ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ikú? Ntẹ́mi ò gbanu, but ọmọ tó bá ṣe kó ṣe ń ta fẹ́, but ó mẹ́hẹ̀ torí pé ó kéré. Tó bá jẹ́ ilẹ̀ wà Nàìjíríà tẹ́ ẹ̀ kanta wọn, I won't say anything, but you stay in abroad, ọmọ ń ṣiṣẹ́ lé bàbá lẹ gbéṣẹ́ fún ọmọ ló ń ṣiṣẹ́. That is what the complaint I'm making, nothing more. If you want to work, kò dìgbà tí bàbá ò lè rí gbogbo nǹkan tán. Tí mo bá ṣe mistake, ẹ̀yin ará mi nínú Olúwa, ẹ correct mi o. Ẹlẹ́dàá yín ò ní mọ̀ọ́sì, ẹ ní mọ sàárì ọmọ lẹ́ẹ̀kan sí. Any boys, anybody, aráàta ó tọ́ sí aráàta lẹ́nu láti ṣe kíni, láti lè sọ̀rọ̀ sí bàbá Mohbad, láti lè sọ̀rọ̀ sí ìyá Mohbad gan, bọ̀ kò tọ́ sí àwọn tó wà níbẹ̀ tó present nígbà tí Mohbad jáde nínú ayé, tán jọ lọ show láti show dé ilé dé ilé di ọjọ́ ikú. Di ọjọ́ ikú. Di ọjọ́ ikú, wọn ní right, they don't have the audacity to insult Joseph Aloba, that's Mohbad's father. People outside can say anything because of pé bára ṣe ń ta wọn. Kò tọ́ sí àwọn anybody tó jẹ́ boys Mohbad, àwọn ọmọlẹ́yìn Mohbad, láti lè sọ̀rọ̀ sí bàbá Mohbad anyhow lórí ikú tó pọ̀ ọmọ, pé ó ń fòkú ọmọ rẹ̀ ráre. Dàmọ́lá, kò ní yẹ. Mo rí ẹ tó wọlé, kò ní yẹ ẹ́ lẹ́ẹ̀kan sí. Mo ní kò ní yẹ ẹ́.
Tó bá yẹ̀ lẹ̀ fún ẹ, kò lè yẹ rere fún ẹ nínú ayé yìí. Ìpakúpa náà ń pajá, wàá rírú ẹ̀. Àfi tó bá jẹ́ pé lókìtọ́ àti lódodo ìmọ́lẹ̀ kúkú àti ọ̀run wá, tàbí tó bá jẹ́ pé bully ìta tẹni lára Sam Larry ló pa ní lílù yẹn ló ti pa. Èmi ò ní Sam Larry ò lè lọ́wọ́ bẹ́ẹ̀ bọ̀ pé lílù tán ti nà yẹn, òun ló fún un ní ìfẹ́ tó ikú n ló lè jọ lọ bọ̀ tí ò rí bẹ́ẹ̀, tó jẹ́ pé ikú ọmọ tẹ́ ẹ gbé lọ sóò tẹ́ ẹ jọ wọlé tó dẹ̀ kú, tẹ́ ẹ wá gbé ẹnu òkè létí ìsàlẹ̀ tó ń ṣẹnu pàtàpàtà bí olórí burúkú ọmọ òṣì. Wọ́n máa ń sọ wípé ọ̀tọ̀ ní kéèyàn kọ́ ọmọ kó bí kó tọ́, ọ̀tọ̀ ní àbí ìkọ́ àkọ́gbà. Olóòkàwé orí pé làákàyè ẹ ti dumb, ó ti dumb. You are so dumb dog. Ọpọlọ ẹ ti yòrò, kò sí nǹkan kan bẹ́ẹ̀. I'm not fighting for Baba Mohbad. I'm saying it several times. Baba Mohbad don't need justice from me. That is none of my business. Torí pé òun ló yajúlẹ̀ tán ẹ̀ pọ́ ọmọ rẹ̀ dànù. Bọ̀ tá a bá rí ọ̀rọ̀ tá a bá lè sọ níbi tá a bá mọ̀ wípé kì í ṣòun ló yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sí, ẹ jọ ohun tó ṣẹlẹ̀ nínú ilé nígbà tẹ́yìn tẹ́ ẹ wà nínú ilé ò bá ti lè sọ ikú tó pa ẹni tẹ́ ẹ manage, tẹ́ ẹ pè lọ́gàá yín, kí wàá lẹ pè lọ́rẹ̀ẹ́ fún. Let's play the video.
If I
Má gbàgbé láti double tap screen rẹ o.
The same.
Hello, Damola, can you hear us?
Yeah.
Okay, please, we want to hear from you, please.
Yeah, before I even say anything, ah, your Oyinbo is plenty o. Ah, ó pọ̀ bí wèrè. You are just feeling, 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 feeling. Eh, no problem.
Ẹ bó ṣe ń sọ̀rọ̀, ṣé ẹni tó ló kàwé, tó jẹ́ banker, tó ka ìwé, tó ń ṣiṣẹ́ ní báǹkì, bóyá clerk ló ń ṣe ní báǹkì, we don't even know. Wherever you are doing there, you are just working on bank. Bó lè jẹ́ pé ilẹ̀ náà ló ń gbá bẹ́ẹ̀, ó sáà ń ṣiṣẹ́. Bóyá grass ló ń gé, báǹkì sáà ní ìyẹn náà nice, báǹkì sáà ló ti ń ṣiṣẹ́. Wo bó ṣe ń sọ̀rọ̀ bí agbèrò wẹ́, mi ò lè blame ẹ torí pé ìyẹn àbúrò bàbá rẹ náà, iṣẹ́ agbèrò ló ń ṣe. Àwọn agbèrò ní bàbá àti Wùmí, so ó ṣeéṣe kó o mú ìwà eléyùn torí bàbá rẹ sì tún decent díẹ̀, àbí sóun náà ṣàgbèrò rí ni? Àwọn ọmọ APC, àwọn ọmọ lẹ́yìn olóṣèlú, àwọn tó ń ṣòṣèlú ká ọ máa ṣe ọ máa jọmọ mọ wọrí bàbá rẹ ló jọ ó yá.
I don't know how Nigerians and TikTok people are making Prime Boy feel special. You understand? I don't know how they are making Prime Boy feel special. If I actually try, if I actually decide and off my shirt and pull off my Iwawere, pull in my Iwawere, you understand? And pull in my very stupid Ibadan boy attitude and roll with him in the mud, I'll tear him apart. Because this guy has always been a thorn in the flesh for Imole. Has always been the thorn in the flesh for us. You get? Countless times. Adibin, you did not fight him. You did not fight him. Àbí fought the enemy omo. Adibin, you did not fight him. There will be no
Dàmọ́lá náà tó gbóǹkàwé graduate, Dàmọ́lá náà tó fẹ́ máa sọ òyìnbó bíi ti tẹ́ní 40 àbí 5 ni ò tiẹ̀ mọ̀, àlólóbùkún ni ọ́ yá.
Case of we call nurse, the nurse administer wrong dose, and we have reactions. That will not happen. You understand? This Mohbad that you fought at the show, this Mohbad had been the one trying to make you someone after you started singing.
Ẹni sùúrù o. Mo gbọ́ kinní kan bí o padà.
When you see that
Mo gbọ́ nǹkan kan bẹ́ẹ̀, ẹ jẹ́ ká gbọ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká tún bẹ́ẹ̀ ń gbọ́.
And off my shirt and pull off my Iwawere, pull in my Iwawere, you understand? And pull in my very stupid Ibadan boy attitude and roll with him in the mud.
Like love.
I'll tear him apart because this guy has always been a thorn in the flesh for Imole. Has always been the thorn in the flesh for us. You get? Countless times. Adibin, you did not fight him.
You did not fight him, àbí fought the enemy ọmọ. Had it been you did not fight him, there will be no case of we call nurse, the nurse administer wrong dose, and we have reactions. That will not happen.
Ah, ọmọ ìjọ mi, hallelujah o. Ẹ dákun, kí ló wí bẹ́ẹ̀ o? Ah, àbí ah, ó ní òun ò sọ pé, ah, òun ò sọ wípé ẹ kò bá Mohbad jà, ó bá Mohbad jà o. Ẹ wọ́n wá pé bóyá nǹkan tó ṣẹlẹ̀, pé bóyá wọ́n pe nọ́ọ̀sì o, nǹkan ìjà tó ṣẹlẹ̀ sí wọ́n pe nọ́ọ̀sì o, nọ́ọ̀sì àmì kinní kan ó ṣe kinní kan o, ìyẹn ò ṣẹlẹ̀. Àbí kí ló sọ mẹ́rin? Ó ní ìyẹn ò ṣẹlẹ̀. Ẹjẹ́ àtúnbẹ̀ ń gbọ́, ẹjẹ́ àtún èbó ń gbọ́. Ẹ ó ní that one is not happen. Ẹjẹ́ àtúnbẹ̀ ń gbọ́. Dàmọ́lá, mọ́ bínú, jẹ́ ẹyin dé.
Hello, Damola, can you hear us?
Ẹ dákun, bóyá etí mi ni o.
Okay.
Ẹ dákun o, bóyá etí mi ni ò gbọ́ o. Ìbá ti pause rẹ̀, ìgbẹ́ ní ìgbẹ́yàn mẹ́ta wá sókè, yóò wá repeat, torí ẹ̀ mọ̀ pé mi ò gbé èbó àná yí English, etí mi wọ́n ti gé lọ. Ẹ dákun, ó ní that one will not happen, àbí? Ó dáa, ẹ jẹ́ ká gbọ́.
Please, we want to hear from you, please.
Yeah, before I even say anything, ah, your Oyinbo is plenty o. Ah, ó pọ̀ bí wèrè. You are just finish, finish, finish,
No, bóyá mi ò gbọ́ bẹ́ẹ̀ yẹn dáadáa, ẹ jẹ́ kí n tún gbọ́.
No problem. See, the thing is, I don't know how Nigerians and TikTok people are making Prime Boy feel special. You understand? I don't know how they are making Prime Boy feel special. If I actually try, if I actually decide and off my shirt and pull off my ìwà wèrè, pull in my ìwà wèrè, you understand? And pull in my very stupid Ibadan boy attitude and roll with him in the mud, I'll tear him apart. Because this guy has always been a thorn in the flesh for Imole. Has always been the thorn in the flesh for us. You get? Countless times. Had it been you did not fight him, you did not fight him, àbí fought the enemy ọmọ. Had it been
Mi ò sọ pé o ò bàjà àbó tiẹ̀ bàjà. Mi ò sọ pé o bàjà o àbó tiẹ̀ bàjà gan, èmi ò tiẹ̀ mọ̀. I did not say you fought him or you fighting, I don't even know. Mi ò sọ pé o bàjà o àbó ò bàjà. Prime Boy nìyẹn. Òun ò sọ pé Prime Boy bàjà o àbí Prime Boy ò bàjà. Kí ló dé tẹ́ ẹ ní no? Èwo ni túmọ̀ no? Mo ń bọ̀, à ń bọ̀.
Up, please.
Oh, thank you, thank you.
Hello, Damola, can you hear us?
I'm here, I'm here, I'm here, I'm here.
Okay, please, we want to hear from you, please.
Yeah, before I even say anything, ah, your Oyinbo is plenty o. Ah, ó pọ̀ bí wèrè. You are just finish, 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 finish.
No problem. See, the thing is, I don't know how Nigerians and TikTok people are making Prime Boy feel special. You understand? I don't know how they are making Prime Boy feel special. If I actually try, if I actually decide and off my shirt and pull off my ìwà wèrè, pull in my ìwà wèrè, you understand? And pull in my very stupid Ibadan boy attitude and roll with him in the mud, I'll tear him apart. Because this guy has always been a thorn in the flesh for Imole. Has always been the thorn in the flesh for us. You get? Countless times. Had it been you did not fight him, you did not fight him, àbí fought the
Kí lélẹ̀ sọ? Ó lóun ò sọ wípé, etí mi ò di mọ́mọ́ tó wì. Ó lóun ò sọ wípé bóyá Prime Boy bàjà yẹn, Mohbad nìyẹn, àbó bàjà. Òun ò sọ. Mi ò sọ pé ò bàjà o àbó ò bàjà. Mi ò sọ wípé o bàjà o àbó ò bàjà. Ṣé mi ò gbọ́ nǹkan tó wí ni? Ń bọ̀. Ó dàbí Tí Wùmí má wà bíbá yìí o.
the flesh for us. You started
Tí Wùmí ẹ̀yin àṣànà.
when you see that Your guy to the
Up.
Ẹ̀yin àṣànà, I don't want to see you o. Because
Hello, Damola, can you hear us?
I'm here, I'm here, I'm here, I'm here.
Okay, please, we want to hear from you, please.
Yeah, before I even say anything, ah, your Oyinbo is plenty o. Ah,
Ó pọ̀ bí wèrè. You are just feeling, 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 feeling. Part, man. See, the thing is, I don't know how Nigerians and TikTok people are making Prime Boy feel special. You understand? I don't know how they are making Prime Boy feel special. If I actually try, if I actually decide and off my shirt and pull off my ìwà wèrè, pull in my ìwà wèrè, you understand? And pull in my very stupid Ibadan boy attitude and roll with him in the mud, I'll tear him apart. Because this guy has always been a thorn in the flesh for Imole. Has always been a thorn in the flesh for us. You get? Countless times.
Okay, láìmọye gbà.
Adibin, you did not fight him. You did not fight him. Àbí fought the enemy ọmọ. Adibin, you did not fight him. There will be no case of we call nurse, the nurse administer wrong dose, and we have reactions. That will not happen. You understand? This Mohbad that you fought at the show, this Mohbad had been the one
Mr. Andy, Mr. Andy.
Yeah.
Ẹ̀yin lélẹ́ẹ̀bó.
Kálẹ̀, Madam Tẹ́ni.
Mr. Eléèbó, ẹ bá ń sọ òyìnbó bẹ́ẹ̀ díẹ̀.
Nǹkan tí ó sọ níbẹ̀ ni pé Prime Boy ó bàjá àdìbín that you did not fought him, ìyẹn túmọ̀ sí pé ó bàjá. Nǹkan tó ń sọ nìyẹn pé ó bàjá. Ó wá tún sọ fọ́dà pé wọ́n jà ní Kòròdú, ibẹ̀ ló dé sìn. Àdìbín that you did not fought him.
Trying to make you someone after you started singing.
Pé kò níbẹ̀ yẹn
When you see that
ìyí tó wá, no, kì í ṣe tó mì ní nà.
No, nǹkan tó sọ ni pé àdìbín that you did not fought him.
Not fight, Títí nọ́ọ̀sì.
Ìyẹn túmọ̀ sí pé ó bàjá, apparently ó bàjá ló ń sọ. You understand? Ó bàjá ló ń sọ.
Ok, mesh, ó yá. Èbó bẹ́ẹ̀ tí ó ti ṣe bákan. Kí ni kí lẹ̀yin fẹ́ sọ ti yín ń bọ̀? Ìyá yìí say you are not sane, you are not sane.
Ẹ má bínú mà. Sister Tẹ́ni, ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Mo ń gbọ́.
Ó ní tó bá jẹ́ wípé Prime Boy ò bá Mohbad jà, eléyìí tí wọ́n ń délé tí wọ́n nọ́ọ̀sì, Ẹ̀ tó ń pe nọ́ọ̀sì yẹn ò ní wáyé.
Tí wọ́n ń pe nọ́ọ̀sì, ìyẹn ò ní happen. Nígbà tí mo dẹ̀ gbọ́, I didn't say you are not fighting or you are fighting.
Ẹ ó ní Àdínbì, ó ní àdínbì.
Àdínbì,
Ẹ̀hẹ́n, tó bá jẹ́ wípé kò bá jà.
ó Bàjà.
Tó bá jẹ́ pé Prime ò bá jà.
Ẹ ṣeun. Ó yá, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ̀yin eléèbó, ẹ pàtẹ́wọ́ fúnra yín. Ó fẹ́ yí mi lórí bẹ́ẹ̀ ni. Ó yá.
Your guy to them don dey sing. You get? Mohbad was the one that took you, Prime Boy. If you later see this video, tó bá padà rí fídíò yìí, Mohbad is the one that took you to Bella Shmurda.
Àwọn sọ, but níbẹ̀ yẹn.
Mohbad is the one that took you to Bella Shmurda then.
Wait. Ìbò ní stop now.
Say me Bella Shmurda, she me Bella Shmurda sign you. Shmurda gave you gold.
Shut up. But Prime Boy sọ yẹn tẹ́lẹ̀, ṣe mọ̀? Ṣe gbọ́ yẹn tẹ́lẹ̀ rí?
Yes.
Gold.
Prime Boy sọ, ṣe mọ̀ pé Prime Boy sọ bẹ̀ yẹn pé Mohbad ló jẹ́ kí ló mú un lọ sọ́dọ̀ Bella Shmurda? Prime Boy tí mo ti gbọ́ yẹn rí, tó ló fò ní gold. Ṣe gbọ́ tẹ́ gbọ́ngbà yẹn tó sọ pé fò ní gold kan?
Bẹ́ẹ̀ni.
So ṣe Prime Boy parọ́ lórí yẹn? Torí àwọn àti gbọ́ ẹnu ẹ̀ lèmi, ẹnu Prime Boy ni mo ti gbọ́ yẹn, kì í ṣẹnu ara ta. Ó dẹ̀ pé nínú interview tó ṣe, ó dẹ̀ pé ṣé ti police station ni.
Prime Boy tó sọ, ó ní ó jẹ́ Mohbad jẹ́ kó mọ àwọn èèyàn.
Àwọn èèyàn kó ló jẹ́ kó mọ̀ pé Bella Shmurda gan.
Ibi tóun ò lè dé, Mohbad jẹ́ kó wọbẹ̀. Ibi tóun ò lè wọ̀, Mohbad jẹ́ kó ń wọbẹ̀.
So kí wá ní paparazzi tí Dàmọ́lá ń sọ yìí?
Nǹkan tí Dàmọ́lá ń bring out sí Sister Tẹ́ni ni ó sọ wípé
Shmurda was posting you back to back.
Ẹ jẹ́ ká parí ẹ̀.
Pẹ̀lú àwọn olórí ibú ẹ̀.
Ẹ jẹ́ ká parí ẹ̀.
You understand? Mohbad was the one that put you on his head. You never put Mohbad on his head. On your own head. You've never rooted for Mohbad. Prime Boy never rooted for Mohbad anywhere. Apart from his page or anything. We were shooting on this Zlatan video. Look at him well. All the video is posted, he's always putting eyes in the camera. He's always putting eyes in the camera. Kiniko, kiniko.
Where were you when Imole used? Okay, fine, fine, very good. You claim that Prime Boy is claiming that, okay, oh, he's my childhood friend. Ah, Aloba, Ìlérí Olúwa, fine, he's my childhood friend, fine. Where were you when this boy used to need money? When this boy used to be a studio rat at Mr. B studio, Ajay? Where were you? Shey you dey there with am? You dey there with am? Na here I no know you. Where were you? Where were you 2015? Where were you 2015?
Ah.
I never knew Prime Boy 2015 when I knew Mohbad.
Ah.
I never knew Prime Mo Ibrahim. I never knew him.
Ẹ wá o, ẹ jẹ́ ká sọ̀rọ̀ ń bí o. Dàmọ́lá, Mr. Andy, ó ní òun ò mọ Prime Boy nígbà tó mọ Mohbad. Gbogbo 2015, òun ò mẹ́ntán pè ní Prime Boy. Ẹjọ́ sódà lè ṣẹlẹ̀ ṣá, torí kò sí gbogbo ibi tí, torí gbogbo péjì mo even Wùmí kò gbúdọ̀ sọ pé òun ò mọ Mohbad.
Òun ò mọ Prime Boy.
Àbí òun ò mọ Prime Boy.
Prime Boy sọ wípé counter tí màmá òun fi ń tó fi ń tajà dọ́là.
Ìyá ẹ̀ náà sọ.
Mohbad ló kàn án.
Apart from that, ṣé bí Wùmí ló jẹ́ kí, ṣe bí Mohbad ló jẹ́ kí gbogbo àwọn eléyìí mọ́ra wọn.
Mohbad ló kàn, ìyá ẹ̀ náà dẹ̀ sọ. Prime Boy dẹ̀ sọ recently pé ìgbà tí Wùnmí ń kọ́ ṣàwámà ní hòtẹ́ẹ̀l lòun àti Mohbad máa ń lọ síbẹ̀, tí wọ́n máa lọ ń bá Wùnmí ní kí lórúkọ hòtẹ́ẹ̀l yẹn tó ti ń kọ́ ṣàwámà. So kò yé mi, gbà wo ní Prime Boy, ìgbà wo ní Mohbad àti Démọ́lá gan mọ́ra wọn?
Ó fọ́ nìní kódà ẹja máa gbọ́.
2015, 2016, I never knew him. I knew him after Imole did that Adura Elijah this thing. You are always fighting Mo. You are always fighting him. And this your fight, this your envy actually made you fight him for the very last time, which led him to his early grave. And you still had the guts to be saying it online. Eh,
Ó ní
Ẹ jọ̀ọ́, ẹ mute mi, mi lè mú tara mi.
Ẹ ó yá, mò ń gbọ́ yín. Kí lẹ sọ?
Mo fẹ́ ní kẹ́ mute mi. Ṣe rí nǹkan táwọn people yìí wá sọ yìí, nǹkan tó kọ fún wọn ni. Ẹ tí gbọ́ kankan, ẹ yìí máa gbọ́ a lot.
Mo ṣe.
Ó purọ́ kan bì kan. Ó ní kí bàbá ìlérí Olúwa ṣépè ipò òun bọ́mọ ẹ lẹ́nu staircase.
Àní a sì ń bọ̀ ń bẹ̀ sẹ́, a sì ń bọ̀ ń bẹ̀. Ẹ mọ̀ ń bọ̀ bẹ̀, a sì ń bọ̀ ń bẹ̀.
Ẹ máa wò lọ.
Now, ẹ̀yin èèyàn, ó dàbí pé ẹ gbọ́ ń bì pé ó ló máa ń bá jà bá jà bá jà bá jà bá jà bá jà títí títí tí eléyìí tó lídìí rẹ̀ sínú grave yìí.
Yóò ń ṣe kinní kan. Ah, me, I will not talk. Me, I will not talk. And my mouth will still not be closed. Oh, ní ṣoríire, you understand?
Ó dà.
He fought him 2019. He fought him 2019. He fought him 2019. When Imole wanted to go to Dubai then, he fought him 2019. That the fought actually, Mohbad was sleeping when he was looking for his phone. He was looking for his phone. And I started shouting, "Kiniko, kiniko, I no see my phone." And Imole dey sleep, something, something like that. And he was cursing like, mò ń wá fóònù mi, olórí burúkú ẹ̀ dẹ́ ń sùn, kíníkan, kíníkan.
Ah, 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 ah.
That actually woke Imole up.
Ah, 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 ah. Ẹ wá o, ẹ má bínú o. So possible, ó lè possible, mi ní kò possible. Ó ní Mohbad fẹ́ travel, àbí ṣé Prime Boy ló fẹ́ travel? Ó yẹ pé Mohbad ni. Ó ní ó wá ń wá fóònù ẹ̀, Mohbad dẹ̀ ń sùn lọ́wọ́. Ó wá ń pe Mohbad lólórí burúkú pé òun wá fóònù, ó dẹ̀ ń sùn, olórí burúkú ẹ̀ dẹ̀. So dẹ̀ possible kí Prime Boy sọ fẹ́ni tó ń sùn tí òun sóun ló mú fóònù kó pè lólórí burúkú sá? Ẹ wá o, bóyá tí mi ò gbọ́ dáadáa o, ẹ dákun, ṣé n tó sọnù ṣá, bóyá mi ò tún gbé ìbò rẹ.
Sábẹ́ tí mo lè clear nǹkan kan bí bóyá Dàmọ́lá lè má mọ Prime Boy. Ṣé mo pé Prime Boy sọ pé ìgbà táwọn lọ síbì kan tán ní táwọn fi girlfriend àwọn sílẹ̀, tóun fi tòun sílẹ̀, tí Mohbad fi gbé Wùnmí jápa. Àtìgbà yẹn ni Prime Boy ti Mohbad ti ṣera fún
Prime Boy.
Nígbà yẹn, so Démọ́lá lè má mọ Prime Boy.
Ok, kò fẹ́ kó ẹ mọ̀ pé torí wọ́n ní kán jọ fìyàn lẹ́lẹ̀ ní tóun ò dẹ̀ fi lẹ̀lẹ̀, bóyá ó dẹ̀ ti lọ sẹnu fóró, ó ti lọ sọ fún Wùmí nọ́mbà yà ṣe ṣàwámà fóun kúkú jẹ. Ó yá.
Sọ
And CY was there as well. So he wanted to hit CY.
Ah, ẹ tún wá o, ó ló tún fẹ́ bá Wùmí jà. Ah, ẹ dúná, ṣé Prime Boy wá dìnnà ẹ̀mí gbèjè yẹn o? You are not the kind of person that people can fight for. You need to talk by yourself. Ọ̀rọ̀ tó sọ bí iṣẹ́ ẹ̀gbọ́n tó wí bí ni ó ń wá fóònù Prime Mohbad dẹ̀ ń sùn. Ó dẹ̀ ń sọ fún Mohbad pé òun wá fóònù olórí burúkú tiẹ̀ dẹ̀ ń sùn, ó sáré fẹ́ máa gbá Wùmí. Ah, bóun ló ṣe máa possible? Ó dá.
Imole had to stand up to him like, "Ah, Oga wa, which kind of thing be this?" It was them, Ayan, and this wèrè olórí ibú, wetin dem dey call am? This dem Maisi that chased him out that day. It was after Imole went to Dubai that he came to collect his phone then, maybe iPhone 6s Plus or 7 Plus then. He's now saying kiniko kiniko. Prime Boy has never been there at all. At all. Me, I'm not saying this thing probably to do kiniko kiniko. I don't need all this TikTok. I don't need social media. I don't need social media. Pay me the know me on social media. Kí mo fẹ́ fi ṣe? It's against my ethics. It's against my ethics. Pay me the know me on social media. E go cause wahala for me. When my sack me. You get. But the thing is, pé you are making it seems like, okay, oh, you have been. Where were you when Imole do need money then? Where were you when Imole do need money? When he dey need 5K? When he dey need to follow bloggers talk? All these them blogs wey we dey run then, Ijebu Loaded, Naija Loaded. Ah, where we see money do Naija Loaded sef? Our first track for Naija Loaded was this Ude, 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 Ude matter. Where were you then? When be say na this Wunmi wey you dey follow talk rubbish. Na this Wunmi wey you dey follow talk rubbish dey always send money to Mohbad. I need Prime Boy to tell me one thing. Has he ever been in our house? Has he ever been in our house with Mohbad only? Wey be say none of us go dey there. Na lie. Whenever he comes around, Imole will always test us like, "Guys, dey come. Let me call this thing, let me call this thing."
Ṣé ẹ gbọ́rọ̀ tó sọ ń bẹ̀ yẹn? Ṣé ẹ gbọ́n tó wí bẹ̀ yẹn wípé tí ó bá wá sọ́dọ̀ àwọn, pé ìjọ́ wo ló pé tán bí lè pé ìjọ́ wo ló wá sílé àwọn táwọn ò kì í sí níbẹ̀ rí? Even gan tó bá ń bọ̀ gan, Mohbad máa ń kọ́kọ́ test gbogbo àwọn pé bá mi sọ fẹ́lẹ̀, bá mi sọ fẹ́lẹ̀, àwọn ètò tí ń bọ̀ o. Kódà.
You just see all of us gather dey there with am. Because Imole no trust you, bro. Imole no trust you, bro.
Ó ní Ìmọ́lẹ̀ ò trust rẹ̀.
Imole no trust you, bro. I no fit count how many times me and Imole dey only alone, alone for studio, alone only with am for inside our studio for that Osapa. Wey be say na only me and am dey. Producer no dey, no be say e dey record song o, only me and am just dey. If e be say e just dey there dey talk, me and am dey talk, I make we dey listen to his tracks. Ṣé wọ́n ti ṣerú ẹ̀ fún ẹ rí? He doesn't trust you. Ibo ló wà ní gbogbo ìgbà tó yẹ pé it is this same Wunmi that used to send money for the boy. If no be say my old Facebook then, I don't remember the password again. Where were you? Where were you when?
Wùmí ló ń send owó sí Mohbad. Àwọn owó bí èlò náà ni.
Created this my record label then online 2016. That be cash record.
Bọ̀tá gbọ́ tí Mohbad máa ń sọ gbólóhùn pé òkè bíi ₦5,000. A dẹ̀ gbọ́ tí ẹ̀gbọ́n Wùmí sọ pé Mohbad ló rán níléèwé. Ẹlẹ́ẹ̀kejì, a dẹ̀ gbọ́ nígbà tí Mohbad tún sọ pé ọmọ tí mo ń kọ lẹ́tà fún, ọmọ tí mo ń ṣe dátà fún, ọmọ tí mo jìyà fún. A dẹ̀ tún gbọ́ nínú orin mi tó ní pé, "Baby, don't give me medicine after death. You know I borrow money to buy your pocolet." Ó dà, ó yá.
Be say ọjọ́ tí when Imole played Beast and Peace for you, when Imole played Beast and Peace for you, when you hear say he mention your name, oga, remember your reaction. You dey dey happy like say, "Ah, ọpẹ́ o, ah, ọpẹ́ o, eh, ọmọ ìyá mi gbé kí ah," like say you go go dey play am for Ikorodu, say, "Ah, my guy, Imole kìnìkan kìnìkan àbó ti ya wèrè." He is now feeling special. He is now feeling special. But ah, you claim say Prime Boy dey claim say, okay o, Imole na him childhood friend like that, like that. Tó yẹ pé A day will never pass wey dem no go see, abi? Fine, fine, very good, very good. But where were you? Ibo ló wà nígbà tí ọmọ yẹn máa ń need owó tó yẹ pé me sef gan, I no fit send am, wey be say me sef dey school, dey rough am, dey rough am. We go dey house, we go dey house for Marlians. Ibo ni Prime Boy wà nígbà tá a wà ní Marlian house? I'm sorry for speaking Yoruba, please. Where were you? Where were you?
Mr. Damola, Yorùbá yẹn ló máa lọ dáadáa, ẹ jẹ́ ká máa flow. Ah, àwa tí yín náà la wà ń bì. Yorùbá yẹn, Yorùbá yẹn, Yorùbá yẹn, Yorùbá yẹn máa ń dùn mímì.
Sister Tẹ́ni, so Malians lòun náà ó ti jábọ́.
Feel free, anything, yeah.
Malians ní gbogbo wọn.
Malians ni, okay.
Anybody can gbàbọ̀dè nínú wọn.
Tí Prime Boy wà nígbà tí a wà ní Marlian house, tá a wà ní Marlian house tó yẹ pé ṣíbọ̀ we no dey chop, ṣíbọ̀ we no dey chop, ṣíngbáká we no dey chop, aláwàláyì tí máa parọ́ kọ́ lọ́ọ́ mú mi, we no dey chop, a máa sùn sórí staircase ní. Ibo ló wà tó máa ti jápa tó yẹ kí tá a bá wà ní apartment nìkan ló máa wá ṣe fídíò, ló máa wá ṣe fídíò? Tá a bá ti padà sí Marlian house, tá a máa sùn sórí step, tá a máa sùn sórí cushion chair níta, tó yẹ pé ẹni tó bá kọ́kọ́ sùn báyìí ló ti sùn. Ìwọ tó bá ti lose guard, ó máa jókòó ni. Ah.
Malian rough tó bá wọn.
Àbójú mad. Ibo ló wà ní time tó yẹ pé malt ni màmá mú láàárọ̀, ọ̀sán, alẹ́ mi àtàdúrà, tó yẹ pé tá a bá máa jẹun gan-an, na once we dey chop, and na this Wunmi dey cook the ogbono
Àdúrà náà ń bẹ ní Malians.
wey we dey chop then, hot ogbono and eba. Ẹ wá ń ṣe orí ibu.
Ẹ má bínú, ẹ jẹ́ kí n rẹ́rìn sọ̀rọ̀ kan tó sọ bẹ́ẹ̀ o. Ẹ tún jẹ́ ká tó rẹ́rìn sọ̀rọ̀ kan tó sọ bẹ́ẹ̀ o. Kí lẹ mọ̀ tí mo rẹ́rìn sí níbẹ̀ o, ẹ̀yin tẹ́ wà lórí panelist? Ọ̀rọ̀ wo lẹ rò pé Dàmọ́lá sọ tó mú mi rẹ́rìn? Ẹ bá ń tọ́, ẹ guess. Ọ̀rọ̀ wo lẹ rò pé ẹ?
Àwọn máa ń sùn sórí couch. Àwọn dẹ̀ mú malt lọ́ fi ń jẹ búrẹ́dì.
Mm-mm, mm-mm. Ìyẹn kọ́. Àwọn comment section ti gbà á. Wọ́n ní ó ní Wùmí ló máa ń ṣe àmọ́, ló máa ń tẹ ẹ̀bà àti ọ̀gbọ̀lọ̀, according to Karimo, pé ilá àtẹ̀bà àbáwọ̀ tí mo bá ti fi láìkí lẹ́kọ̀ọ́. Ó ní ilá àtẹ̀bà, ilá àtẹ̀bà ni Mohbad máa ń jẹ débi pé àti Indomie. Èé ò Wùmí kò mọ nǹkan mi ṣe ju ilá àtọ̀gbọ̀lọ̀ alásèpọ̀ lọ. Ó yá, Dàrósà, àbí kí ló kọ ẹ?
Ibo ló Ìgbà fine, fine, fine. Èmi ò bá ẹ jiyàn pé o kì í ṣe ọ̀rẹ́ Mohbad láti kékeré. Very good, ọ̀rẹ́ Mohbad láti kékeré ni ẹ, but ibo ni ìyá ẹ wà nígbà tọmọ yẹn máa ń nídìí owó, tó máa ń nídìí owó láti san fún blog, láti san fún àwọn Ìjẹ̀bú Loaded, àwọn Naija Pals yẹn, ní gbogbo àwọn ìgbà tí tó nídìí owó láti fi blog orin àbí láti san fún graphic designer, àwọn kinní kan Blaze, Akin Blaze, nígbà tá a wà ní Facebook nígbà yẹn, ibo ló wà? Ṣèmi kàn need bóyá maybe people can actually find something came at ṣe live video, make I tell am say, "Prime Boy, oya, tell me this thing o, where were you o? Wetin dey sup then o? Ibo ló wà nígbà yẹn? Ṣó wà ní school ni àbò wà níbì kan, àbí kí ló ti ṣe láti fi help bọ̀bọ̀ yìí rí? Ṣó ti mú ṣó wá fún rí? Ṣó ti mú ṣó wá fún rí? Àbó ti mú stylist wá fún rí? Àbó ti mú endorsement wá fún rí? Àbó tẹ̀lé lọ ṣó o guide ẹ̀ wọ stage rí gan? Jẹ́ kí n rí fìlú ti gẹ́.
Sister Tẹ́ni, ẹ jẹ́ pause.
Ma.
Ẹ jọ̀ọ́, ẹ pause. Ṣé Dàmọ́lá ti gbàgbé nínú interview Mohbad ni pé kóun tó dé Marlian House ló máa lọ ń kọrin ní college káàkiri? Òun dẹ̀ máa ń set, òun dẹ̀ máa ń help àwọn ọ̀rẹ́ òun. Ó nígbà tó ń dé Marlian House ló mọ̀ ń fi bẹ́ẹ̀ lówó lọ́wọ́ mọ́. Àwọn ọ̀rẹ́ òun ò dẹ̀ believe pé òun ti wà l'under record label.
Record label á dáa fún yín.
Tó tóun ò ṣe jẹ́ kóun lówó lọ́wọ́ nìyẹn because rule and regulation wọ́n control òun níbẹ̀.
Even bàbá even Àwọn òbí ẹ̀, mummy, àwọn òbí ẹ̀, ó ní ìgbà kan ti rí i pé òun wà record label yẹn, ó ní ṣe náà máa ń ṣe mú wá mú wá mú owó nìkan náà máa ń bẹ. Ó ní wọn ò béèrè fún ẹ̀tì àti tó ń go through. Ó ní they are just asking, ah, ó ti wà millions, ọmọ millions, millions, millions ni owó kékeré wọn nídìí ẹ̀ mọ́. Wọ́n ti fún pọ́n sign ní báyìí, wọ́n ti fọkàn sí pé owó ńlá ni. Even àwọn ọ̀rẹ́ gan wọn believe mọ́ tó ń ṣe interview yẹn náà, because ẹ tí mo ṣe tẹ́lẹ̀ bá kíní kan, ẹ̀kọ́ náà lè jẹ́ fún yín. Ẹ ó dàbí àwọn tó bí ìgbà tí ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, tẹ́ bá léèyàn nílùú òyìnbó, ẹ ní mọ̀ntárà ìlú òyìnbó ń go through, torí pé wọn ti sí ní Nàìjíríà bí tẹ́ wà, tẹ́ ti wọ́n pé àwọn gun aeroplane lọ ìlú òyìnbó náà wà, ẹ ti fọkàn sí pé gbogbo nǹkan ti smooth fún wọn.
Ẹ mọ̀ bóyá èyí tẹ́ wà nílùú òyìnbó yẹn gan, ẹ̀ ń gbádùn ju àwọn tó wà ń bẹ̀ yẹn lọ. Tó bá ti lè dá fún yín ní change díẹ̀ ń díẹ̀ tán fún yín yẹn, ẹ wà máa fi owó yẹn ṣaàgùn sí wọn. Ẹ ní ronú wípé ìyà ń jẹ wọ́n níbi tán wà. Ń lọ̀rọ̀ tí ọmọ yẹn sọ ńgbà náà wípé ibi tó ń wà, àwọn òbí go believe òun pé wọ́n tiẹ̀ fẹ́ gbọ́ yẹn pé mú wá, mú wá, pé millions, ah, ó ti wà millions. Ẹ mọ̀ pé ọ̀rọ̀ àwọn òbí ẹ̀ ni ó máa pẹ́ sọ pé ah, millions, millions, millions owó ni àwọn ò tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan kan nípa ẹ̀, which is not good. Even débi ọ̀rẹ́, ó láwọn ọ̀rẹ́ tó ní gan wọn believe mọ́ tó wọ green báyìí. Ìgbà yẹn náà ló ṣe, ó dẹ̀ pé time yẹn náà ló ṣe interview Marita be like Maria. No, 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 ọ̀tọ̀ọ̀tọ̀ lásán tó wà ń bẹ̀ ìjọ yẹn. Ìjọ yẹn ló sọ̀rọ̀ nípa bàbá rẹ̀ tó wọ shirt white pẹ̀lú kíní green. Ìgbà yẹn ló sọ wípé òun ò ní girlfriend, tó lóun ò ní girlfriend kankan, tó ló wà nínú ilé, ó lóun ò tí nínú kankan. Ó sọ a lot of videos, a lot of ọ̀rọ̀ nínú àwọn videos yẹn. So àwọn ọ̀rẹ́ lè má believe ẹ̀. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé tó o bá ní ọ̀rẹ́ tó bá ní kò sí, gbà pé kò sí. Tó bá fún ẹ, appreciate. Tí ò bá fún ẹ, má wulẹ̀ bàjá. Ẹ má ní ara yín sínú nítorí nǹkan kan. Nísìn ẹ wò, torí ìjà tán ti ń jọ ń jà tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́. Ṣẹ́yìn náà rí ìjà tán ti ń jà tipẹ́tipẹ́tipẹ́ ní gbogbo ìgbà? Ẹ wá wo ibi tán rọ ọmọ lórí nísìn. Ká ní wọn máa jà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ní gbogbo ìgbà, ó ṣeéṣe kírú eléyìí má wáyé. Ṣùgbọ́n ìjà tán ti ń jà yẹn náà fi da gbogbo case yẹn lé lórí pé òun ló ti ń nà tipẹ́. Bó ẹ ṣe àkúkú mọ̀ gan, bóyá òun gan náà ló sọ fún Mohbad pé kó pe wù pé bóyá ti mọ irú ikú tí ó pa á, bóyá plan wọn ni, bóyá àwọn náà plan tán sọ fún Mohbad pé à ó ní pé Prime Boy wá ni, so ò ní pé Prime Boy wá ni, à ó gbọ́dọ̀ pé Prime Boy wá o, you need to call her, you need to call him o. Ṣẹ́yìn rò pé ó lè ṣẹlẹ̀ ṣá? Torí pé ó ti mọ ibi tán fẹ́ dorí ikú rọ sẹ́yìn ò mọ̀ ṣá pé náà ó gbọ́dọ̀ pé Prime Boy wá sí show eléyìí. Ẹ̀ẹ̀kejì, ó parọ́ kan bẹ̀ yẹn, ó ní Prime Boy ò kí guide Mohbad tí Mohbad bá lọ sí show tàbí lórí stage. Ṣe rí i pé nítò gbogbo èyí tó ti ń sọ látàárọ̀, Dàmọ́lá, gbogbo eléyìí tí Dàmọ́lá ti ń sọ látàárọ̀ tí mi ò tiẹ̀ gbàgbọ́, tí gbogbo rẹ̀ ò tiẹ̀ yé mi, eléyìí tó sọ last yìí ó jẹ́ kí n rí i pé irọ́ wà níbí. Gbogbo wa la rí ní ìgbà kan àwọn Mohbad ń bọ̀, Dàrósà, gbogbo wọn ń bọ̀, a rí Prime Boy bó ṣe tẹ̀lé lẹ́yìn tó náà wà lára àwọn boys yẹn tí gbogbo ọjọ́ ń rọ́. Àkọ́kọ́ nìyẹn. A rí tá a bá rí mi, a rí ti Ìkòròdú show tó jẹ́ pé gbogbo àwọn tó fẹ́ fọwọ́ kan Mohbad lára báyìí, boy yẹn ń gbá ọwọ́ wọn dànù ni. Ó ń gbọ́ tó yẹ pé ó fẹ́ fọwọ́ kan báyìí lórí stage, ọmọ yẹn ẹ̀yìn yìí àárín yín lórí stage yẹn, Prime Boy nìkan la rí. Òun ló ń lé àwọn èèyàn sẹ́yìn, tó ń lé àwọn èèyàn sẹ́gbẹ̀ẹ́. Tá a bá rí gbogbo èyí tó ti sọ látàárọ̀, mo gbà ó gbọ́, bọ́tẹ́ lè tó sọ láti irọ́ ni. Torí bọ̀bọ́ yẹn náà máa ń sọ wípé, wọ́n máa ń sọ wípé bàbá kan wá sórí kẹ̀rímọ́jọ́ kan tó ń sọ̀rọ̀ wípé ó ní tí Mohbad bá ń sọ pé mo ra kinní kan, mo kó fáwọn, mo fowó ra kinní kan bá ṣùtà, mo kó fáwọn sharp shooter. Ó ní àwọn ní Mohbad sọ̀rọ̀, àwọn boys táwọn máa ń lé, táwọn máa ń bá lé àwọn èèyàn sẹ́yìn. Kì í ṣe wípé àwọn bouncer bí nǹkan kan àbí ó kóra nǹkan kan fún wọn. A rí torí stage ìgbà yẹn bí Prime Boy ṣe ń lé wọn sẹ́yìn ni. Tí wọ́n bá fẹ́ fọkàn ìkan tẹ̀ tí fẹ́ fọkàn Mohbad bá ọmọ yẹn gbá ọwọ́ wọn dànù ni. Àtìgbà àlọ́ òkúrọ̀
Wọ stage lẹ́yìn kó wọ stage, kó máa gbójú sí kámẹ́rà, àwọn èèyàn máa sí, kó máa gbójú sí kámẹ́rà bí ẹni pé wọ́n ni artist tó fẹ́ kọrin.
Ah. Wèrè lélẹ́yìí o.
Boy, I don't give a fuck about any other thing, any people. Ẹ àwọn tó fẹ́ sin kọ́ lọ jẹ́, àwọn tó fẹ́ ṣe kínní kan kọ́ lọ jẹ́. Àmọ́ pé ẹ ìwọ ẹni kínní kan kínní kan, ìwọ ẹni kínní kan kínní kan. A máa wà nílé, a máa wà nílé báyìí, a máa ìmọ́lẹ̀ máa dáwó pamọ́ pé à ọmọ náà bá fẹ́ kúrò ní bíbá immunization kínní kan kínní kan. Ó máa send account number, ó máa send account number. Ìdán mi tún máa ṣe fún ẹ pé no problem, ìwọ náà ni. Ìdán mi tún máa send owó sí ẹ. Tẹ́ pàwọn táwọn wà ń lé gan-an, àgé gbowó pé ká lọ béèrè owó lọ́wọ́ ìmọ́lẹ̀, ká lọ béèrè owó lọ́wọ́ ìmọ́lẹ̀. Ó ti fẹ́ owó òsè ló fẹ́ béèrè, owó wo nìyá ẹ fẹ́ béèrè gan? Ṣé ó má ṣe ni? Owó wo ló fẹ́ béèrè? Ìwọ dẹ̀ máa send account number yìí. Ìdán tún máa send ẹ̀ sí ẹ pé àtọ̀dàtọ̀ ìwọ náà gara lọmọ bá ní ẹ. Wọ́n á ṣe bí ẹni pé ìwọ kan ló wà ń bẹ, ìwọ kan ní prime. If any other people wants to talk, I need people like old old people to talk. All these them artists, all these them typhies, I need them to talk.
No be you wey be say you no do anything, you no bring any show, you no do anything, you no repost in this thing, you no find show for am, you no who you be. Show tẹ̀lé lọ show rí pé he buzz you, say ah, say make we go show. Ah, you no buzz, you no fit buzz because you are always with him for lifestyle, for jẹ́ ah, ẹ ká mọtí, ah, a máa mọtí yóò padà bá mi yí bàkí yẹn kinní kan kinní kan kinní kan. He doesn't want you around. If you don't know, he's dead now. You get? He doesn't want you around. Olórí ibú ni ẹ́, Prime.
Mohbad ò fẹ́ láàrin yín. Why tí Mohbad wá pè níjọ́ tó fẹ́ lọ kú? So ẹ Dàmọ́lá, fún wa lésì. Ṣé Mohbad, ṣé Wùmí, ṣé ẹ bóyá kí Prime Boy gbé chatting òun àti ẹ̀ jáde. Tí ò bá wá ní chat yẹn, bóyá kó lọ sí Nitel Communication, kó o ṣe forensic last call tí wà tí Mohbad make. Bóyá tó o bá lè fún wa nìyẹn. Tó o bá lè fún wa, lọ fún lọ́yẹ̀. Torí tó ń sọ ni pé Mohbad ò kì í fẹ́ rí ẹ ní sàkání ẹ̀ rárá. Ìyẹn ní pé ìwọ ló mọ̀ọ́mọ̀ force ara ẹ lọ sí Kòròdú. Bọ́ tó bá lè fún wa ní forensic, tó bá lè ṣe forensic, tó bá lè fún wa ní evidence of the last call or last chat tí wà tí Mohbad chat níjọ́ náà, kò bá tún pè ẹ́ dáadáa. Ó yá.
Mo mọ̀ kọ́ máa screen record kìíní yìí sí ẹ, ó lè jèrè ayé aláwàlá yìí kàbá ń gbọ́, ó ti ṣòfò. You get? Always after ah, jẹ́ ká ṣayé ọmọ ìyá mi, jẹ́ ká mọ tí ah kìíní kan, ah kìíní, ah kákan lọ wà ní kìíní kan kìíní kan kìíní kan. You are always causing wahala. Ó wà ní, ó wà pẹ̀lú mọ̀lẹ́rìí kẹjọ wà ní pé wà tiẹ̀ nìkan. Ọmọ ọlọ́mọ ó ṣáà máa pè ní pé à ẹ wá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, kìíní kan kìíní kan tó ló lè pa. Alhamdulillahi rabbil alamin, no issues. Wọn náà ló padà pa. But I said something earlier: if Nigeria dey work, you Ibrahim Owodunni Alabi, àbí kí ni oríkì yẹ, ìwọ gógógógó ló máa lead wa dé cell báyìí. Ìwọ gógó ló máa lead wa dé cell. You get? Cause the fact pé o yọ blow sí, kí ló ṣẹlẹ̀ tó fi yọ blow sí ẹ? Òun bá àdúrà sọ̀rọ̀, òun bá àdúrà sọ̀rọ̀ ẹ, you no come like wetin he talk, you wan go meet am. Ṣó mọ bójú ẹni tó lọ bá ṣe dí tó ni? Ṣó mọ bójú ẹni tó lọ bá ṣe dí tó? Ẹni tó yẹ pé ó ti ń forí ẹ̀ kakula àbó easy. Ìyá ẹ̀ da 3 million lẹ̀ fún show, fún video shoot. Talk of go da ₦100 million lẹ̀ fún video shoot, ò tí ì rí àrílọ àríbọ̀ video shoot. Ṣó mọ nǹkan tó wà lórí ẹ̀? Wà lọ bá kò wá dá ẹ lóhùn, wá sọ fún ẹ pé kinní kan, ó wá sáré yọ blow sí i, ó wá, ah, God abeg. Ó wá di pé wọ́n fọ́ gíláàsì mọ́tò, ó wá yà sí lọ́wọ́ nọ́ọ̀sì náà wá, everybody ṣorí burúkú gbogbo wá ṣóòṣì, ayé wa ti bàjẹ́. I lose the breadwinner. Fuck breadwinner sef. I lose the bakery owner wa. Imole is our bakery owner, if you no know. Is our bakery owner. Forget it, forget it. Na God dey ordain blessings o. Na God dey ordain blessings. If the Aloba family or any of us actually eat it again, eat that
Ẹ mú point ibẹ̀ yẹn ò tó ló sọ̀kan níbòmíì tó sọ̀rọ̀ wípé Mohbad ò lè fò ní ₦50,000, wípé òṣìṣẹ́ ní báǹkì. Ẹ ti rí ìtò sọ mí báyìí, ó ní Mohbad gan ni bakery owner wọn, kì í ṣe búrẹ́dì mọ́, ó ti di bakery. Ẹ̀hẹ́. So now ó ní gbogbo àwọn nísìn, ẹ wà padà gbọ́ mi, ẹ kàn mú point ibẹ̀ yẹn dání.
Thing again, ah, omo, we are blessed ni. We are blessed. We are really blessed if we eat that thing again. You understand? Because we lost it. Kò yẹ kínú ẹ máa dùn rárá, ó yẹ kínú ẹ máa bàjẹ́ ni. No be say you come dey do video, still come dey lie, still come dey talk rubbish. Òun bá Darusha sọ̀rọ̀, Darusha ṣé gbẹ́ ẹlẹ́gbọ̀n jẹ àbí àbáyé ẹ̀ tí wọ́n tó àgbẹ̀ ṣe pé nǹkan tó ṣẹlẹ̀, ṣé wà tẹ́lẹ̀gbọ̀n ìwà ṣé ó mọ àwọn àtàwọn táwọn tẹ́jọ jẹ́gbẹ́ ni? Ìwọ àtàwọn risk card, àwọn Sàámú, àwọn tó jí owó Mohbad nígbà tó fẹ́ shoot fídíò Real Hustlers, àwọn tèmi Real Hustlers, ọjọ́ ọjọ́ náà rí bí àná tí depression fẹ́ pa mí bí ọtí. Àwọn tó jí owó fídíò shoot lápò Mohbad tó jí 10,000 ẹ̀, ìwọ ti wá tí wọ́n lẹ́gbẹ́, not like pé you àjọ sínú ẹgbẹ́ láyé. Ìwọ àtàwọn Sàámú, àwọn risk card lẹ́gbẹ́. You have never been an inspiration to him.
Prime, you have never been an inspiration to him. So me, I don't give a fuck about you. I no care any other talk. Kíní kan Wùmí ṣe báyìí, kíní kan. Ẹ má worry, ẹ̀yin àtẹlẹ́dàá Wùmí lẹ́lẹ́jọ́. Àyàfi tẹ́ bá jẹ omi àtàtà ẹ̀rí ló ṣẹ́kù. Ṣé you understand? Even see, fine. Be like say I get time this night. Kò síṣẹ́ lónìí, holiday wà. Be like say I get time this
Ò ṣe.
Please, before you go, can I slide into your DM, please?
Sí báwo ló ṣe lè
Nǹkan dẹ̀ máa ń láìsí tí wọ́n nu.
Fẹ́ fi ẹ́ tọrọ fún Dàmọ́lá ni.
Èmi ẹ ṣé, ẹ jẹ́ máa bá Dàmọ́lá lọ, ẹ ṣé. Ẹ ṣé.
Dàmọ́lá.
Mr. Damola, ẹ sọ̀rọ̀.
Talk. Jẹ́gbẹ́ ni ìwọ àtàwọn risk card. Sister na wife to one person and e dey cook for all of us wey dey house every day after we comot Malians. E dey cook for us every day. Ó wá di pé ọkọ ẹ̀ wá kú tán tó jẹ́ ọ̀rẹ́ tiwa. Ẹ wá ń sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Why we no fit talk this thing? We no fit talk this thing when Imole dey alive? Why we no fit talk all these things when Imole dey alive? Does that mean we are hypocrites, including me o? Does that mean we are hypocrites? Pé alátẹnujẹ ni wá, àbí olórí ibú, olórí gbogbo ni wá, aláìníkanṣe tí ń kú ní ọjọ́ súná? You get? Nǹkan tí mi sọ ni pé nǹkan ẹyọ kan ni kò lè jẹ́ kí orí ọmọ yẹn Wùmí kó fìyà jẹ everybody, 'cause me, I believe in all these things so much. I believe in all these things so much. Even I told people like, he is destined to live. He is destined to leave us on September 12th. No worry. Me, I believe in all this destined and culture or something. You get? He's destined to kọ́lọ́ má fi wá ṣe sábàbí burúkú ni, sábàbí bú, sábàbí òfò, sábàbí ìráre. Òun ni Ibrahim Owódùn ní ṣe, ó sì ti ṣòfò. Bọ́lá ṣe fi ṣe sábàbí olórí ibú yẹn, ìbànújẹ́ ti dé bá. You understand? So nǹkan ẹyọ kan ni ò ní jẹ́ kí ẹlẹ́dàá ọmọ yẹn bí wa, àdàbí tí a bá jẹ epo jẹ ata ẹ̀rí ló ṣẹ́kù. Ó ti dáná tó yẹ pé àti bọ́ sí kitchen àti ẹlòmíì tún máa tún lọ bú lẹ́yìn, ẹlòmíì tún máa tún lọ bú lẹ́yìn, ó máa tún lọ ṣe kinní kan lẹ́yìn, kinní kan, kinní kan, kinní kan, kinní kan. Àbí ṣé gbà tó yí tí everything bẹ̀rẹ̀ sí ní dùn.
Gbogbo eléyìí tẹ́ ẹ̀ ń sọ yìí, ẹ̀ ń dáná, ẹ̀ dáná. Wùmí, wọ́n ní kì í ṣe obìnrin tí máa ń lọ dáná lọ títí. Kì í ṣe pé kò dáná bọ̀, kì í ṣòun nìkan. Kó tó di pé Mohbad gan tiẹ̀ tún wá dá wà ní gbogbo àyẹn náà dẹ̀ ní, kì í ṣe pé bóyá gbogbo ìgbà. So torí pé Wùmí ti dáná oúnjẹ fún yín rí, ó ti fún yín, ó ti dáná oúnjẹ fún yín rí, ó máa ń ṣe dáadáa sí yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan nínú ilé. Ìjà wá ṣẹlẹ̀ láàrin òun àti Mohbad, ó pa Mohbad sínú ilé. Lẹ fi wá wò wípé kẹ́ ẹ ṣe láàrin ara yín, pé kẹ́ ẹ fi ṣàánú Wùmí, kẹ́ ẹ bò ó láṣìírí, kẹ́ ẹ yí ikú yẹn lérí Prime Boy, kẹ́ ẹ yí lórí ẹni tó ti jọ máa ń jàjàjà, torí wípé ìyẹn ó sọ̀rọ̀ wípé torí tí a bá rí fídíò ńgbà tó kọ́kọ́ ṣẹlẹ̀, Gistlover ò tí ì gbé jáde pé òun àtọ̀rẹ́ jà. Wùmí jáde láàárọ̀, ìyẹn Ìyábọ̀, ó pò sórí òkínní Wùmí fún 8. Prime Boy jáde lọ́wọ́ ọ̀rọ̀lẹ́ pé ẹ ṣáà, same thing náà ni Prime Boy sọ àti Wùmí. Prime Boy, Wùmí ní they have killed him, they have killed the niggas, not himself, they have killed the niggas. Kan open trophy wọn kan gbà. And Prime Boy also said ẹ sáà ti pa. Are you satisfied now? Wunmi said they have killed the niggas, they have killed the niggas. And Prime Boy also said in the evening
They have killed him. So you have killed him now, and now you are satisfied. Ó sáà ti ẹ sáà ti pa. They have killed him as well. They have killed him now. Now are you satisfied now? That is the same thing, same thing. Ìyábọ̀ jáde láàárọ̀ through Wùmí, pé ká ní Wùmí post láàárọ̀, Prime Boy jáde lọ́sàn-án ní mọ́wọ́rọ̀lẹ́. Prime Boy náà sọ̀rọ̀ pé ẹ sáà ti sẹ́ à, ẹ sáà ti pa, ṣé ẹ ti wá satisfied now? Do you have to kill him? Ta lẹ̀ ń rí fàásì? Ta lẹni tẹ́yìn méjèèjì ń bá sọ̀rọ̀ àti Prime Boy pé ẹ sáà ti pa? Ta lẹ rò pé ó ti pa? Kò pẹ́ rẹ̀, ó ní fídíò jáde ní Gistlover post síta pé ìjà ṣẹlẹ̀ láàrin Mohbad àti ọ̀rẹ́ ẹ̀. Ní Wùmí post pé bóyá torí pọ́n ti wá rí yẹn, bóyá àṣírí wọn ti wá tú ni, bóyá rò pé bóyá Prime Boy ti mọ̀ wípé ìjà, bóyá àkọ́kọ́ míì ló ṣẹlẹ̀, àbí bóyá ó ti mọ̀ pé bóyá ó ti fẹ́ panulé sẹ́yìn pé Prime Boy ti lọ gba báàgì rẹ̀. Prime Boy ti lọ gba báàgì lọ́wọ́ wọn nínú ilé. Gbà tó dẹ̀ débẹ̀ tó lọ gba báàgì, wọn ò sọ fún pé èèyàn kú nígbà tó lọ gba báàgì. Wọn ò sọ fún Prime Boy pé ó lọ gba báàgì. Wọn ò dẹ̀ sọ pé Mohbad lọ sí anywhere again. So táwa ló ń refer sí pé ẹ sáà ti pa? Ṣé ká sọ wípé ìjà tí wọ́n jọ jà nínú mọ́tò yẹn, tóun náà witness pé ìjà yẹn le, ṣé ó ti wá rò pé ìjà yẹn ló padà parí iṣẹ́? Àbó gangan ní àwọn informer ìtọ́jọ́ máa ń sọ̀rọ̀ nínú ilé tí wọ́n ti gist ẹ̀ tẹ́lẹ̀ pé nǹkan báyìí ti ṣẹlẹ̀ tó fi ní sí ẹ sáà ti pa. Now Wùmí, torí pé Wùmí, Mohbad àti Wùmí, wọ́n máa ń jà gan-an. Èṣù tó dá sí wọn láàrin náà. Prime Boy àti Mohbad, wọ́n máa ń jà gan-an. Àwọn méjèèjì yẹn, wọ́n dàbí alátakò sínú ayé ọmọ yẹn tán máa ń bá jà lójoojúmọ́ ní gbogbo ìgbà ni. Bí Prime Boy bá síbẹ̀, Wùmí ló máa gbaṣẹ́. Tí Wùmí ò bá bàjá, Prime Boy ló máa bàjá. Now ọwọ́ Prime Boy, òun sọ pé nǹkan Wùmí ń ló bàjá láàsì tó fi yanjú ẹ̀. Ṣé yẹn ni Prime Boy fi níṣẹ́ ẹ sáà àti pa tí wọ́n kíkọ àṣírí yẹn sínú ara wọn? Bóyá Wùmí ti wá believe pé àbáṣírí ti tú, pé Prime Boy ti mọ̀, ó ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ níta, ó ti gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ nínú ilé, wípé ó dẹ̀ pé bóyá Mohbad, bóyá ìjà kan dẹ̀ jà yìí o, wípé ó ti lead síkú o, tí Prime Boy fi ní ẹ ṣáà ti pa. Ókè, ẹ jẹ́ ká wá di ẹrù yẹn lé lórí. Tó bá wá jẹ́ wípé ó ti wá mọ̀ ó tí ò fẹ́ sọ, ẹ jẹ́ ká dì lé lórí wípé àwọn méjèèjì náà jọjà last, pé kí ló tó fi chase ẹ̀ kúrò ní mọ́tò, kò wá ní rọ́rọ̀ yẹn sọ mọ́. Ṣé ẹ ti rí àárín yẹn wípé òkè, wọ́n sà ti chase ẹ̀ kúrò ní mọ́tò, ẹ sà ti pa? Ó ti dá mi lójú pé bóyá èèyàn kan ti sọ fún pé ìjà yẹn ti ṣẹlẹ̀, àbí ó ti padà gbọ́ pé ìjà tá a jà last ń ló ṣẹlẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ nu rẹ̀ ò fẹ́ dákẹ́ ni? Bóyá ẹnu rẹ̀ ò fẹ́ bò ní. Ẹ jẹ́ ká di ẹrù yẹn lé lórí, ẹ jẹ́ ká dì í lé lórí, torí wípé ẹni tí ò bá ti support Wùmí, wọ́n ní Wùmí ò kì í like irú wọn nínú ilé. Torí pé Prime Boy gbẹ́nu rẹ̀ dákẹ́, ó ní ẹ sáà ti pa, sọ wáyẹ kẹ́ ẹ pa ń sìn. Bóyá àwọn ti fọkàn sí pé àbọ̀n ti jí sọ fún gbà tó wá gbé báàgì pé ah, Mohbad ti kú o. Now làwọn oní Gistlover náà ní Wùmí fi sáré lọ chat Gistlover pé ọ̀rẹ́ rẹ̀ ló fi ẹ̀sẹ̀ gbá, wọ́n fọ oògùn gbá ní oògùn náà fi gbá, jùjú ló lò fi gbá láti lè rope ẹ̀. Wọ́n sì fi gbé wanted lé Mohbad lórí straight nìyẹn, ẹ̀ lé Prime Boy lórí. Torí èmi ro àánú yẹn, opinion tèmi yàtọ̀ sí tiẹ̀. Èmi rò ó ni pé ó dàbí pé ìdí nìyẹn tán ìdẹrù lé bọ̀bọ̀ yẹn lórí, torí ẹni tí ò bá yín gbénu lé rárá, báwo lẹ ṣe máa mẹ́ni tó wà níta wípé òun ló pa ẹni tó wà nílé?
Ń gbowó show tó yẹ pé tá a bá lọ show báyìí, a máa gbó, everybody máa pizza, everybody máa pizza. Ẹni tó máa gbọ́ ọmọ máa gbọ́ ọmọ, ẹni tó máa fowó tiẹ̀ lọ ra, èmi máa fowó tèmi lọ ra bẹ́ẹ̀ sí switch ni àti bullet lèmi máa fowó. Ẹni tó máa fowó tiẹ̀ lọ ra kàná máa fi ra kàná.
Ẹ jọ̀ọ́, ẹ mo nídìí èèyàn kan tó mọ èpè ṣẹ́ dáadáa. Ẹ jọ̀ọ́, ta ló lè bá mi ṣẹ́ èpè? Àwọn akọ èpè ni mo fẹ́ o, akọ èpè. Sórí ìwọ tó pe rẹ̀ ní Mọ̀ṣúrátù Rájú, pẹ̀lú bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run alààyè, tí ayé ń jẹ́ ayé, tí ọ̀run ń jẹ́ ọ̀run, tí omi ń jẹ́ omi, tó yẹ pé nígbà tí omi bá kán sí ilẹ̀, kò sí kí omi má balẹ̀ kó má nípa nínú ayé.
Torí tí a bá gbéni dé ilé ìwòsàn, tí ara tá a bá jáde lọ, tá a bá wọlé, omi là á kọ́kọ́ mu, kì í sí oúnjẹ. Tí ara èèyàn bá ń ṣàìsàn tó ń gbóná jejeje, wọ́n á ní ẹ fomi tútù wọ́ lára. Tí a bá kọ́kọ́ gbéni dé ilé ìwòsàn tó jẹ́ pọ́sẹ̀ káyé ẹsẹ̀ kọrun, wọ́n á kọ́kọ́ ní ẹ fún ní drip, drip wọn kọ́kọ́ gbé sókè fún ìyẹn omi. Tí a bá fẹ́ bí ọmọ sínú ayé, omi ni ìyá tó bí ó kọ́kọ́ dà sí ní àmùjẹ̀. Tá a bá wá bí ọmọ náà tán, kó tó kan mu, tí ò bá rọ́mú mu, wọ́n lè ní ẹ jẹ́ ká fún lómi pẹ̀lú gúlúkóòsì. Nígbà tá a bá bí ọmọ sílé ayé, omi làá tún fi nù ní ara mọ́ sí ṣe fẹ́ fi wẹ̀. Omi ara ẹ, ẹ̀jẹ̀ ara ẹ, ó máa gbàbọ̀dè kí ọdún yìí tó parí. Ọmọ rẹ tó sọ pé ó máa kàgbákò yẹn, Mọ̀súrátù, pẹ̀lú bí ògo ṣe ń jẹ́ tọlọ́run tí mo wà nílùú aṣọ tí mo ń tẹ àṣẹ mọ́lẹ̀, tí mo ń gbàṣẹ jí. Ọmọ rẹ á kan àgbákò. Bó o bá tí bímọ nínú ayé, wàá kan àgbákò tó ju àgbákò lọ. Gbogbo èso tó bá ti ara ayé ẹ̀ jáde nínú ayé, tó tara tiẹ̀ gangan jáde, àtẹ̀yí tó máa bí nínú ayé àtiwọ́ fúnra rẹ, wàá kan àgbákò ikú òjijì kí ọdún yìí tó parí. Àwọn ọmọ tó bá ti arúgbára ìyá tó bí ẹ jáde nínú ayé, mo ní ọmọ tó ti ara rẹ jáde nínú ayé, gbogbo eléyìí tó máa bí, àtẹ̀yí tó ti ní tó bá ti bímọ, àtẹ̀yí tó máa bí àti ìwọ fúnra rẹ, á kan àgbákò. Àgbákò ikú òjijì ni mo sọ, àgbákò ikú òjijì tí Mohbad kàn ní on the 11 of September 2023. Ìgbàkúpa tí wọ́n pa ìmọ́lẹ̀, ìrora tó jẹ wálé ayé, tó gba inú àgbàrá ẹ̀jẹ̀ wáyé, inú àgbàrá ẹ̀jẹ̀ ló gbà lọ sí ọ̀run. Gbogbo ọmọ tó tara àwọn tó ń pè ní Mọ́nsúrà jáde, ó máa gba inú àgbàrá ẹ̀jẹ̀ wáyé, ó máa gba inú àgbàrá ẹ̀jẹ̀ lọ. Àdàbí tí mo bá mú ẹ rí, àdàbí tí mo bá bẹ́ ẹ wí, àdàbí tó bá jẹ́ pé torí n tí ń jẹ ni mo fi ń jà fún ọmọ tí mò ń jà fún yìí, pé kírú ẹ̀ má bàa ṣẹlẹ̀ mọ́. Ṣùgbọ́n tí ò rí bẹ́ẹ̀, wípé ẹni tó bá ti pa èèyàn, pípa là á pa. Bíbélì gan sọ ọ́, ẹni bá ó ní ẹni tó bá ti bi dà pa ni ká ti bi dà pa, ká yé gbèsè yìí rọ. Tó bá jẹ́ wípé a ní tá a mọ̀ rí ń ló ṣerú eléyìí, gbogbo yín á pariwo síta. Ìdí tí tẹ́rọ́rìsì fi ń gbilẹ̀ nígboro ní, wọ́n pa ẹ́ nípakúpa kó tó jáde láyé.
Ìgbà tó wá di pé nǹkan wá dabarú, tó di pé ọlọ́jọ́ dé, ó wá di pé ẹnìkan ń cap kíní kan kíní kan. Alhamdulillahi, still no issues at all, but posterity will judge everyone, you get? I don't know, I said something earlier, I don't know if any of us, especially my nigga Adura, I'm sorry to say o, I'm sorry to say o, if your family actually gets to make it again and hit the limelight, if that name comes up again, the Alobas, omo, I go say God dey, God too partial. You understand?
Àdúrà àti ìyá Mohbad tí Fọláṣadé gan bá ń wòran ńlẹ̀ kó máa gbọ́ Blessing tó bá ń yọ wá wò. Ó gbọ́ ọ̀rọ̀ ẹni tó bá ní tí ò ní làákàyè ẹ gbọ́ ló lè sọ pé òun gbọ́rọ̀ tí ọmọ yìí sọ, tẹ́ẹ̀sì lè máa kọ́fà rẹ̀. Ya Mohbad, ọmọ ẹbí Wùmí, ẹbí Wùmí ló ń sọ̀rọ̀ yìí jáde lẹ́nu tẹ́ ó dẹ̀ wà nínú ilé nígbà tí ọmọ yín kú. Ẹ gbọ́ gbólóhùn tó ń sọ lẹ́nu sí yín, sí àdúrà fúnra rẹ̀. Tírú orúkọ yẹn bá padà, even tí ìmọ́lẹ̀ tí ẹni ológo yẹn bá padà tún, kí n sọ fún jẹ́ n bá yín parí ẹ̀, tó lógo yẹn bá padà hàn nínú ilé yín mọ́, tí ògo míì tó dìde nínú ìdílé yín yẹn mọ́, ajẹ́pọ́ lọ́n ṣe pàṣíà ni ìyẹn mi pé ológo ìdílé yín ti parẹ́, kò ní gbérí mọ́. Even débi wo àdúrà tẹ́ ẹ bá wá ń ṣe cover up torí pé Wùmí ti fún yín lóúnjẹ rí, Wùmí ti fún yín ní ráìsì jẹ́, ó ti bá yín ro àmàlà, ó ti tẹ ẹ̀bà àtọbẹ̀ látọ̀gbọ̀lọ́ alásèpọ̀ rí, ó gé ègún tí bàbá Mohbad bá létí kó gbọ́ mi, ègún ló gélé ìdílé yín lórí. Tó bá wá spí ẹ̀rú ọmọ tó sọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn ìgbà tí ó bẹ nínú ilé nígbà tí ọmọ yín kú, tí wọn ò dẹ̀ lè sọrú ikú tó pa ọmọ yín, tí ọwọ́ tí yín náà bá mọ́ bàbá, tó jẹ́ wípé yín náà nídìí nǹkan míì, tẹ́ ẹ̀ gba nǹkan míì, tí ì ṣe nǹkan míì lẹ́ ń lé, Statement tí ọmọ yìí sọ lé yín lórí, tẹ́ ẹ̀ bá lè gbé ìgbésẹ̀ sí pẹ̀lú pé ó wà nínú ilé, a jẹ́ pé nǹkan míì ń bẹ ní abẹ́rẹ́ fún ẹ̀yin náà.
Because we lost it. We lost it forever. You understand? Ṣebí èmi rè tí mo fẹsẹ̀ gbálẹ̀ káàkiri, tí mo ń sunú òru yìí, tí mo ń sunú òru káàkiri yìí. We lost it. It can never happen to us. No be say curse. It can never happen to us again. No be us again. Wòsàndèmí, wòsàndèmí, aláwàláì kò lè dàbí onísọ̀láyé. When Imole die, people they were doing àwọn máa ṣe orí, àwọn máa ṣe èèyàn. Just call me, test me, test who? Test who? You know how many people I don test after Imole die wey be say clear? Omble, dem no see, dem no reply person message. Wey be say e don go, e don go. Me sef don wọ̀nyẹn bí wa àdàbí tí a bá jẹ epo jẹ ata ẹ̀rí ló ṣẹ́kù. Ó ti dáná tó yẹ pé tú pàṣẹ. You understand? Because abaru tó di pé ọlọ́jọ́ dé, ó wá di pé ẹnìkan ń kàpù kìnìkan kìnìkan. Alhamdulillahi, still no issues at all. But posterity will judge everyone. You get? I don't know. I said something earlier. I don't know if any of us, especially my nigga Adura, I'm sorry to say oh, I'm sorry to say oh, if your family actually gets to make it again and hit the limelight.
To make it again, to make the life. Hey. Tí bàbá Mohbad ò bá ṣe nǹkan kan sí ọmọ ẹ̀, á jẹ́ pé ẹ̀yin gangan wà nǹkan míì bẹ̀. Kì í ṣe pé kú ọmọ nìkan. Àwọn tó wà tẹ́ ẹ̀ bá lè petition rẹ̀, ṣe mọ́ gbàgbé pé ẹ ti petition African Television pé ó kàn fẹ́ ṣe nǹkan kan. Ọ̀rọ̀ lélẹ̀ ẹ̀rùn pé tẹ́lẹ̀ yàtọ̀ sí Dàrósà. Dàrósà sọ̀rọ̀ ni bọ̀ tẹ́lẹ̀ yìí.
Tẹ́lẹ̀ bá mi sọ fún wọn kọ́ máa gbọ́. Mo like bẹ́ẹ̀ ṣe ń sọ fún wọn.
Àní tẹ́ ẹ̀ bá gbé ìgbésẹ̀ lé lórí sẹ̀, nǹkan kan wà ń di ẹ o. Ó bẹ nínú ilé ńgbà tí ọmọ yẹn kú. Nǹkan kan nù wọn ò pè yín o, ìta náà ti pè yín wá. Kódà kó jẹ́ Blessing, ìta ló ti pè yín. Ẹbí Wùmí ni ọmọ tó ń sọ̀rọ̀ ẹ̀ tó lè Dàrósà gan kò sọ orú ọ̀rọ̀ tẹ́lẹ̀ ń sọ tó báyìí. Dàrósà kàn ó kàn mú pé ó wà bẹ́ẹ̀ nítorí pé petition náà lẹ́ẹ̀dọ́ ní ìṣù nínú pé ẹ ó wà bẹ́ẹ̀ ńgbà tí a ṣe lè ẹ ó wà bẹ́ẹ̀ ńgbà tá a ṣe lè bọ̀ kò gé ègún lé yín lórí. Ó tún wá ńgbà tó pa ọmọ yín tán, tẹ́bí ẹ̀ pa ọmọ yín tán, ó tún wá lẹ́ẹ̀ lè rí ìmọ́lẹ̀ yẹn mọ́. Wàá ṣe bí ìmọ́lẹ̀ ò lè dàbí ìmọ́lẹ̀ ẹ̀ bá máa kọrin jù bẹ́ẹ̀ lọ, ògo yín ò lè gbérí mọ́ nínú ìdílé yín ló sọ fún yín. Àtẹ̀yìn bàbá àtàdúrà ó fún yín lépè pọ̀. Tẹ́ bá wá ń kọ́ fà Wùmí torí pé káwọn ọmọ yín mọ́ sẹ́wọ̀n, tọ́mọ yín ò bá fẹ́ sẹ́wọ̀n kò lè sẹ́wọ̀n. Ṣẹ́fẹ́ gbọ́ mi? Tán bá ń bá yín sọ̀rọ̀ pé torí pé kàdúrà ẹ fẹ́ lùsì ọmọ, ẹ lè sọ wípé àdúrà ló sọ gbogbo tó wà nínú ilé fún yín, ṣùgbọ́n torí pé kẹ́ ẹ lè protect àdúrà lẹ́ẹ̀ṣẹ̀ fẹ́ sọ̀rọ̀ jáde. Case close lórí àdúrà. Àdúrà dẹ̀ tún ti sọ nínú coroner inquest wípé Wùmí àti ẹ̀ ló ní ìjà nínú ilé. Tí ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, ó yẹ kán gbẹ́ni tán sọ last. Ó níjà ṣẹlẹ̀, gbogbo tó dẹ̀ ṣẹlẹ̀ ní so òun ò mọ̀ ń pa rẹ̀. Àdúrà clean. Ọmọ tó bí bàbá Mohbad tó bá pè torí ọmọ ẹni, ọmọ ẹ ti clean nínú case tó wà lẹ̀. Ẹ wo ègún tó gbélé yín lórí tẹ́yìn kò bá ṣe lára ọmọ yẹn, tí ò sí pé Mohbad ṣe nǹkan kan fún yín tó wà nínú yín tẹ́ ẹ fi bí ọmọ yẹn léèrè, tẹ́ ẹ bá gbégbèsè lórí àwọn ọmọ olórí burúkú yìí, ajẹ́pẹ́ yín gangan àfàyín lọ́lọ́run lọ́wọ́.
If that name comes up Again, The Alobas.
Ṣe ń gbọ́? Again. Nínú Alọ́ba.
Omo, I go say God dey.
Ọlọ́run gan ṣe ajẹ́pọ̀ Ọlọ́run fojú.
You understand?
Ẹ jẹ́ arẹ́rìn jàre, orí mi ò wá lè gbóná. Ẹ dẹ́kun, ẹ jẹ́ arẹ́rìn fún wọn, àbí àtẹ̀wọ́ ni ká pa. If you say distraction again, màá sọ yín sínú muting. Distraction kí ni? Mo ní point ń jáde, ẹni kan máa fi this is not distraction. Kákan máa pariwo justice lójoojúmọ́, same thing lásán lójoojúmọ́. Any point tó bá ti wá, àwọn ọ̀rọ̀ máa jáde nínú ẹ̀ ṣáá ni. Anybody nínú àwọn tó wà nílé tán bá ti lè sọ̀rọ̀ síta, we will play it because point máa jáde. Distraction kí ni? Gbogbo nǹkan náà ní distraction lọ́dọ̀ yín.
Tàtẹ́ni ẹ̀ máa play ẹ̀ lọ, ọ̀rọ̀ wà nù kíní yẹn, máa play ẹ̀ lọ.
We lost it. We lost it forever.
Ẹ lost Iṣẹ́ ẹ̀gbọ́n máa
You understand? Ṣebí èmi rè tí mo fẹsẹ̀ gbálẹ̀ káàkiri, tí mo ń sunú òru yìí, tí mo ń sunú òru káàkiri yìí. We lost it. It can never happen to us.
No be say curse.
Nǹkan tí Mohbad bá wà nílé because inú ooru ní ìsìn ẹ lè avoid the generator, ẹ lè avoid the ebi epo kọ́ là ń pè é, pẹtiróòlù.
It can never happen to us again. No be us again. Wo sọ
Tó bá jẹ́ pé Mohbad wà láyé ní ibẹ̀ lẹ́ máa wà tẹ́ máa tan AC sí 24 hours náà lẹ́yìn tan generator 24 hours ní iná fi ń wà nílé Mohbad. Bí ò bá sí ní inverter lẹ́ máa fi tàn fún 24 hours, 24 hours ló fi ń ṣiṣẹ́ lọ. Ẹ mọ̀ gbádùn nú afẹ́fẹ́ ni, ṣùgbọ́n nísìn ẹ lè rí mọ́, ẹ ti lost ẹ̀, gbogbo owó tẹ́ ẹ pa ẹ ti fi ra mọ́tò.
Dèmi wò sọ dèmi aláwàláì kò lè dàbí onísọ̀láyé. When Imole die, people they were doing àwọn máa ṣe orí, àwọn máa ṣe èèyàn. Just call me, test me, test who? Test who? You know how many people I don test after Imole die wey be say clear humbly dem no see, dem no reply person message.
Wọ́n ṣe wá ẹ gbọ́.
Wey be say e don go, e don go. Me sef
Wọ́n láwọn ń tẹ̀. Ẹ dàgbà, ẹ jẹ́ arẹ́rìn, ẹ jẹ́ rẹ́rìn jàre. Wọ́n láwọn ń test àwọn èèyàn, wọ́n ń pè wọ́n, wọ́n rò pé gbà táwọn ti rí wọn jọ kú Mohbad tí wọ́n fi gba báárà tí wọ́n ti àwọn tán ti já wọn tí kọ́tà tó wọn dá yín ló mọ̀. Ó wá dùn wọ́n abáwọn tẹ́ fi ń kanra mọ́ bàbá pé kò jẹ́ kẹ́ ẹ gba last card. Ẹ fẹ́ fi Mohbad pawó níjọ́ mẹ́fì, ẹ fẹ́ ṣe ceremonial fún òkú tẹ́ ẹ̀ tọ́jú ń gbà wà láyé, ẹ fẹ́ ṣe befitting burial gbẹ́ ẹ̀ ti jẹ́ kẹ́ ẹ gba last card befitting burial yẹn, ẹ bá pa ṣége owó nínú befitting burial yẹn, torí ẹ ti mọye ṣégè tẹ́ ẹ máa gbà nú ẹ̀. Wọ́n jẹ́ kẹ́ ẹ gbà á, ara wa ń kan yín bí ajé lẹ́kùkú. Àwọn tẹ́ ẹ believe ní tí wọ́n fún yín ní nǹkan kan mọ́ tẹ́
Don gbójú sí ọ̀gbẹ́ni plan B. Alhamdulilayi say I go school. Alhamdulilayi say I go school ní lọ gbọ́n certificate mi nù. And probably people saying, na me dey work for bank, na me dey transfer Imole money, na me dey always send Imole money as how. Prime Boy no go school. I see something like what's it? Prime Boy no go school. Which school the way they go? Probably people saying na me dey transfer Imole money.
Apparently, no school. That's obvious. School wo ni?
I've never been faced with Imole's money. Allah walai. Mo fi Kaaba búra. Mo fọjọ́ tí màá bá Ọlọ́run pàdé nínú sàárè búra. I have never been touched his money. Never. Before his death, I was working. Before his death, ask anybody, ask Lifestyle Bami, CY, anybody at home. I was working with FCMB last year. And my salary was 50,000. Shey Imole cannot be giving me 50,000 every month.
Ṣé ẹ gbọ́n tó wí ń bẹ̀?